Okay, a very good evening, good afternoon. Mo kí ẹ̀yin èèyàn wa pé ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa tí a mọ̀ sí Koiki Media. Nígbà tí à ń dúró de signal láti Kogi State, ẹ jẹ́ ká rọra máa báṣẹ́ lọ díẹ̀díẹ̀ fáǹfààní gbogbo ẹ̀yin tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa. Mo kí yín pé ẹ káàbọ̀ sí Koiki Media studio. Once again, this is the 15th day of the month of April 2020, 2026. While we are waiting for the signal from Kogi State, I would like to welcome those of you that have joined us so far. A máa wọnú ètò yẹn lọ díẹ̀díẹ̀. Nígbà tí a bá wá ti rí signal, a máa cross over lọ sí Kogi State.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Wow, it's a beautiful day. Mo kẹ́yìn èèyàn wa káàkiri ibi tí ohùn mi bá dé pé a kí yín, ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ìkànnì wa láti iléeṣẹ́ wa Koiki Media. Ní inú stúdíò wa náà ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ń gbọ́ mi, fún ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí YouTube àti ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí Facebook, ẹ jẹ́ ká mọ̀ nítorí pé ó tójọ́ mẹ́ta tí a ti lo àwọn irinṣẹ́ kọ̀ọ̀kan tí a fi ń ṣiṣẹ́ láti inú stúdíò wa. Bí ẹ bá wá ń gbọ́ mi dáadáa, ẹ jọ̀ọ́ ẹ bá mi máa fi sínú comment section. Tí ẹ bá ń gbọ́ wa láti orí ìkànnì YouTube Koiki Media, kò ń ṣẹ̀yin tẹ́ wà lórí TikTok ni mò ń bá sọ̀rọ̀. Àwọn tó ń bẹ lórí YouTube àti Facebook, tí ẹ bá ń gbọ́ mi, ẹ bá wa fi sínú comment section. Mo kí wa pẹ̀lú kíkí Elédùmarè pé ẹ káàbọ̀. Ẹ kò ń ṣẹ̀yin tẹ́ wà lórí TikTok because TikTok is not connected to the software. We are running the software today. It's almost ẹ má bínú, àwọn staff wa ní. Hello, yeah, mò ń gbọ́ ẹ. Okay. Okay. All right. All right. Ó dáa. Okay. Ọlọ́run aṣọ yín. All right then. Okay. All right. Okay then.
Tó láti Kogi náà ni wọ́n ti ń fún wa ní àwọn update tí ó ń bọ̀ pé láìpẹ́ láì jìnnà a máa rí signal, ìyẹn bàbá wa, ẹni ọlá, ẹni iyì, ẹni àpọ́nlé, ẹni tí ọba Elédùmarè fi kẹ́ wa ní sáà yìí, ìyẹn bàbá wa olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí wọ́n fẹ́ ṣe àbẹ̀yẹ̀wò sí ìlú Okunland ní Kogi State. So mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń wọlé nígbà tí à ń dúró de signal. Signal ní pẹ́ wọlé dé mọ́, ó kù díẹ̀ náà ni. Mo kí wa pé ẹ káàbọ̀ sí iléeṣẹ́ ìkànnì wa tí à ń pè ní Koiki Media, bringing the world closer to your doorstep. Láti iléeṣẹ́ yìí náà ni ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ wà tí a máa ń ṣe láti iléeṣẹ́ wa. Fún ẹni tí kò bá darapọ̀ mọ́ wa rí àbí fún ẹni tí kò bá wa pàdé rí, bóyá lákọ̀ọ́kọ́ yín, a kí yín o. A kí yín dáadáa, a fi kíkí ọba Elédùmarè mo fi kí yín pé welcome to our platform. A wà lóríṣiríṣi platform bí a ṣe wà lórí TikTok, a wà lórí Instagram. Ẹ lè bá wa pàdé náà lórí X níbi tí a máa darapọ̀ mọ́ àwọn tó wà níbẹ̀ láti lè jẹ́ kí àwọn náà mọ bí nǹkan ṣe ń lọ. Nítorí pé iléeṣẹ́ wa, gbogbo social media handles ni a fi ń connect. So mo kí wa lẹ́ẹ̀kan sí pé welcome once again to Wednesday. Mo kí bàbá wa Ìbùkún, mo kí ẹ̀yin tí ẹ ti ń wọlé náà lórí TikTok, mo fi kíkí Ọlọ́run mo fi ń kí yín o. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ ṣé gan ni tẹ́ darapọ̀ mọ́ wa. Bàbá wa Ṣẹ́gun Àkàndé, mo kí yín. Lẹ́ẹ̀kan sí, tó bá jẹ́ lákọ̀ọ́kọ́ yín, ẹ bá wa pàdé rí, ẹ kọ́kọ́ máa bá wa pàdé lákọ̀ọ́kọ́, a kí yín, a ní welcome to the live transmission. As we know, on this platform, we are a media organization that project things happening across the globe and also in Nigeria. As a lot of us are aware, there's a lot happening in Nigeria. Election is just around the corner. Election is not too far away. Election ti dé tán. Láìpẹ́ láì jìnnà, a máa bẹ̀rẹ̀ sí rí campaign. Campaign máa máa lọ lọ́tùn lósì. We are live from inside our studio in London. The weather outside is not too bad for the day, and we are hoping that it will remain like that. I was looking at the window earlier. Mo rí i pé ó dà pé òjò díẹ̀díẹ̀ ó ń fẹ́, atẹ́gùn yẹn ò pọ̀ púpọ̀. K'Ọlọ́run jẹ́ kí ó bá wa lára mu. Mo kí ẹ̀yin náà tẹ́ wà nílé, báwo ni weather ṣe rí ní Nàìjíríà? Ṣé weather yẹn ṣé kò pọ̀ púpọ̀? Gbogbo wa náà ni a ti wá nǹkan tá a máa jẹ lọ látàárọ̀, ohun tá a máa jẹ àní bá pàdé. Mo kọ́kọ́ lọ bẹ́ẹ̀, mo kí ìyá tó bí mi lọ́mọ pé k'Ọlọ́run ọba Elédùmarè kó bá wa foríjì Àlájà, kó bá wa tẹ́ Àlájà sí afẹ́fẹ́ rere. Gbogbo ìgbàkígbà náà tá a bá ti rántí ìyá náà, omi inú á máa dàbí pé ó yẹ kí ìyá náà ṣì wà pẹ̀lú wa. But ó yé ọba Elédùmarè ní àsìkò tí ìyá náà jáde láyé. Mo wá ń kí gbogbo àwọn ọmọ ìyá náà pé ọba tó ní wá kò ní fi wá sílẹ̀. Àwa tó kù, á dàgbà, á dògbó, á pẹ́, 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 pẹ́. Mo wá kí bàbá wa Professor Adébánjí Akíntóyè, the Alana, and also the leader of the Yoruba Self-Determination Campaign. While we are waiting for the signal from Kogi State, àwọn staff wa ti wà ní Kogi already, as a lot of us are aware of that. They are currently in Kogi State, but while we are waiting for the official arrival of Chief, information says that Chief will not be long to get into Kogi State. Wọn ò ní pẹ́ mọ́, wọn ò ní pẹ́ mọ́, ó kù díẹ̀, wọn ò ní pẹ́ mọ́, wọn ò ní pẹ́ débẹ̀, wọn ò ní pẹ́ débẹ̀. Ọlọ́run tó fà wá fìṣọ́ ẹ̀ṣọ́ Chief lọ pẹ̀lú gbogbo àwọn tí wọ́n bá wọn rìn náà ni Ọlọ́run máa fìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wọn padà sí ibikíbi tó olúkálùkù wọn ti dìde. So, like I said, this is our studio here in London. Mo kí bàbá wa Gani Olóyèdé, ẹ ṣé gan ni, ẹ kújọ́ mẹ́ta. Mo kí gbogbo èèyàn wa. Mo kí láti Imo State, Mr. Ṣẹ́gun, wọ́n ní láti Imo State làwọn tí ń wò wá.
Ṣé audio yẹn ṣó jáde dáadáa nínú studio wa láti orí software? Fẹ́yìn tẹ́ ń gbọ́ wa ní orí YouTube àti Facebook nìkan ni. Ẹ̀yin tó kù, mo mọ̀ pé ó gbọ́dọ̀ jáde dáadáa. Mo kí ẹ̀yin tí ẹ̀ ń wọlé, tẹ́ ń jáde, àti ẹ̀yin tí ẹ ti wọlé, tẹ́ ti jókòó. Lẹ́ẹ̀kan sí, ẹ máa rántí pé ibí báyìí ilé iṣẹ́ kan náà ni tí a máa ń sọ pé ẹ má gbàgbé láti máa fi èyí tí Ọlọ́run bá ní kẹ́ fi ràn wá lọ́wọ́, káwa náà lè dàgbàsókè, kí ilé iṣẹ́ náà lè gbòòrò sí i, kí a lè láǹfààní àti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wàá máa bá wa ṣiṣẹ́ lọ́tùn lósì. So mo kí wa lẹ́ẹ̀kan sí i. Nígbà tá à ń dúró fún signal, bí mo ṣe sọ, kí làwọn nǹkan tí a lè máa bára wa sọ, àti pé kí ni ìdí pàtàkì tí bàbá wa Olóyè Ìgbòho ṣe fẹ́ wọnú Okun land lénìí? Kí ló dé? Kí ló sọnù? Kí là ń wá? Gbogbo wa náà la ti mọ tí ó sọnù lọ́wọ́ wa ni pé àwọn dáràndáràn, àwọn mùjẹ̀mùjẹ̀ tí wọ́n ti wọnú Nàìjíríà, tí wọ́n dẹ̀ náwọn ò lọ, torí wọ́n wọnú Nàìjíríà tán báyìí, wọ́n sọ pé àwọn ò lọbì kankan. Wọ́n wá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ jàǹbá, wọ́n ń ṣe jàǹbá tó pọ̀ fún gbogbo ọmọ Nàìjíríà. Ojoojúmọ́ là ń gbọ́ ikú eléyìí kú, kinní kan ṣẹlẹ̀. Ojoojúmọ́ ni à ń gbọ́ all these atrocities. Ó máa ń jẹ́ nǹkan tó ń bàyàn nínú jẹ́ pé kí ló dé, kí ló fà á, ta la ṣẹ̀ tí wàhálà yìí wá fẹ́ wá pọ̀ ju ẹ̀mí wa lọ? Kọ́lọ́run má jẹ́ kí ẹ̀mí tiwa jábọ́ nínú Nàìjíríà nípa ikú Fúlàní. Kò sẹ́ni tí kò ní jáde láyé. Ìgbà tá a máa lọ kò sẹ́ni tó mọ̀. A kàn ń bẹ Ọlọ́run pé kó jẹ́ kí a rí ẹ̀mí gígùn àtàláfíà láti fi lè lo ilé ayé. But àwọn kan wá wà tó jẹ́ pé àwọn fẹ́ shorten life wa. Èyí táwọn fẹ́ ṣe ni pé kó shorten ẹ̀. Ìyẹn ọ̀kan àwọn. Èyí táwọn fẹ́ ni pé kó shorten life wa. Ṣó wá dáa kí àwọn tí à ń sọ yìí kó shorten life wa, àbí ká kígbe síta fúnjọba kó bá wa wá nǹkan ṣe sí wọn? Ìjọba gan, àwọn náà ń gbìyànjú, torí pé ó dà pé apá ìjọba ò fẹ́ ká wọn mọ́. Apá ìjọba ò fẹ́ ká àwọn tí à ń sọ yìí. Ìyẹn náà ni a ṣe ń tún wo gbogbo ọ̀nà àbáyọ tó kù tí a lè fi máa dákun béèrè lọ́wọ́ ìjọba pé ẹ má wò wá níran, ẹ̀yin gómìnà, ẹ má wò wá níran. Bọ̀ kí a tó tẹ̀síwájú, mò ń bọ̀, ẹ jẹ́ ká lọ báyìí.
Ọmọkùn ọmọkùn.
Lẹ́ẹ̀kan sí i, mo ní láti ìkànnì wa náà ni ẹ ti ń gbọ́ wa báyìí.
Kò ti tó.
Ọba tí ó ní wá á túbọ̀ máa fi ìṣọ́ àti ààbò ẹ̀, á máa fi ṣọ́ èmi àtẹ̀yin. A ní rí wàhálà, a ní rí dààmú. Gbogbo ẹni tó bá wá ní ilẹ̀ Oòduà, àwọn máa gbà kúrò lọ́wọ́ wa. Ọlọ́run ní fún wọn ṣe. Ẹ bá ń ṣàmì ẹ̀, ẹ ṣàmì pé Ọlọ́run ní fún wọn ṣe.
Láti gbòmìnira. Ọmọkùn ọmọkùn, àsìkò ti tó láti gbòmìnira.
A kú ojú lọ́nà o. Ní ilẹ̀ òkun, ẹgbẹ́ Oòduà Nation ló ń pe gbogbo ènìyàn láti wá pàdé bàbá wa Chief Dr. Sunday Igboho Òòṣà káàbọ̀ sí ilẹ̀ òkun ní ọjọ́ 15 àti ọjọ́ 16 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí. Àwọn olùgbàlejò, gbogbo lọ́balọ́ba nílẹ̀ òkun lábẹ́ alákòóso wọn, Ọba Dr. Solomon Délé Owóníyì Òtítọ́lékè Owóyọ̀mádé one, the Ọbàrò of Kaba, àti alága gbogbo lọ́balọ́ba nílẹ̀ òkun. Ẹ jẹ́ kí atúyàyà kí atúyàyà láti wá pàdé Chief Dr. Sunday Igboho Òòṣà láti Ẹgbẹ̀mẹ́kùn títí dé Ìsọ́lú, Mọ̀bà, Ayédòrò, Ìyàmóye, títí dé Ìyàrá, wá sí ìlú Kàbà, gbogbo ilẹ̀ Borno pátápátá títí dé Ọ̀wọ́rọ̀, gbogbo wa ní ká jáde láti wá pàdé àlejò pàtàkì yìí. A tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa, ààrẹ orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, fún ètò ààbò tí ó gbé fún bàbá wa Ìgbòho Òòṣà. A kú oríire o. Ní ilẹ̀ òkun, ilẹ̀ òkun ní gbàbọ̀dé. Ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá ní olùkéde.
Fúlàní ti súra darandaran, ẹ̀yin àgbẹ̀ ẹ bá ṣe kálẹ̀ ọ̀rọ̀ ra. Odùduwà ó jẹun, ó ṣe pàtàkì ńlá.
Ọmọkùn ọmọkùn, àsìkò ti tó láti
A kú ojú lọ́nà o. Ní ilẹ̀ òkun, ẹgbẹ́ Oòduà Nation ló ń pe gbogbo ènìyàn láti wá pàdé bàbá wa Chief Dr. Sunday Ìgbòho Òòṣà káàbọ̀ sí ilẹ̀ òkun ní ọjọ́ 15 àti ọjọ́ 16 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí. Àwọn olùgbàlejò, gbogbo lọ́balọ́ba nílẹ̀ òkun lábẹ́ alákòóso wọn, Ọba Dr. Solomon Délé Owóníyì Òtítọ́lékè Owóyọ̀mádé one, the Ọbàrò of Kaba, àti alága gbogbo lọ́balọ́ba nílẹ̀ òkun. Ẹ jẹ́ kí atúyàyà kí atúyàyà láti wá pàdé Chief Dr. Sunday Ìgbòho Òòṣà láti Ẹgbẹ̀mẹ́kùn títí dé Ìsọ́lú, Mọ̀pà, Ayédòrò, Ìyàmóye títí dé Ìyàrá wá sí ìlú Kàbà, gbogbo ilẹ̀ Borno pátápátá títí dé Ọ̀wọ́rọ̀, gbogbo wa ní ká jáde láti wá pàdé àlejò pàtàkì yìí. A tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa, ààrẹ orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, fún ètò ààbò tí ó gbé fún bàbá wa Ìgbòho Òòṣà. A kú oríire o. Ní ilẹ̀ òkun, ilẹ̀ òkun ní gbàbọ̀dè. Ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá ní olùkéde.
Fúlàní ti súra darandaran.
And welcome back again to Mumbo. Welcome back. Why am I getting the echo? Let's move this down. Okay. Ṣé ń gbọ́ mi ṣá? Okay. Tẹ́ bá ṣì ń gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Mo kí bàbá wa Adémọ́lá. Welcome to the live transmission this afternoon. Aago 2 ló fẹ́ wọlé, just about 15 minutes to. Aago 2 ló fẹ́ lù. Okay, I think yes, I can hear it from my I'm not monitor mi ní orí iPad mi. Èmi kọ́ mo ní iPad anyway. iPad tí mo gbà tó jẹ́ ti màmá tó bí mi lọ́mọ ni. Mo kí ẹ you innovate. Ẹ ṣé gan-an ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa. There is signal coming very soon from Kogi State. I can assure us that. So we are going to get a signal. Let's hope the network doesn't fail. Mo kí gbogbo àwọn tí wọ́n bá bàbá wa Ìgbòho tó bá wọn rìnrìn àjò tí wọ́n rìn lọ. That is a long journey. It's a big, long journey, but we pray that the love that we have for him, we can do so much. Lánàá mò ń sọ̀rọ̀ àwọn Yorùbá Assembly, but ká tó lọ sọ́dọ̀ àwọn yẹn, now that I'm using the software, we will enjoy the broadcast better. Since mo wà lórí live báyìí nísìnyí, sọ̀rọ̀ later, mo wà lórí program. Since we have our system that is now back, it will give us the privilege. Mo kọ́kọ́ fẹ́ ká lọ gbọ́n tí Akpabio sọ, ìyẹn Senate President. Let's try and find out what Akpabio said regarding the insecurity. So kò sẹ́ni tí kò mọ̀ pé insecurity is wahala in Nigeria. Everybody knows that we have insecurity problem in Nigeria, and how do we tackle it? What do we do? What are the steps that must be taken to avoid the loss of lives and property? First and foremost, we will hold the government accountable. There's no doubt about that in my mind. The government is responsible for security of our people. Senate President. The Senate President spoke yesterday and he says, and I quote, that whenever we have election coming, we always have high insurgency or banditry or terrorism taking place.
Do you agree with that statement? I never said so. The Senate president made it known yesterday. And we have the visual to prove that. So if you are watching me, I say good evening and welcome to Koiki Media. Mo kí Mr. Peter, welcome to the show. Please power tap, invite others to do so. Those of you on our TikTok channel, we appreciate you. We are grateful to have you this afternoon. If you want to follow some of the proper videos of maybe one or two that I will show you, you would have to go on our YouTube, Koiki Media, and you also either go on Koiki Media Oduduwa on our Facebook. While I'm waiting for the signal from Kogi State, where we've mounted our team to capture the arrival of Chief Sunday Igboho. As soon as I have the signal, I will not do anything than just to cross over straight to Kogi State, where we will be now following the relay of things there. So be rest assured that you're not going to miss anything while you are here with me, because I am monitoring the staff to make sure that as soon as we have signal from the state, you would also have the privilege to follow what is happening. But while we are still going to do that, I thought we should share the back end of our screen so that you can monitor and see how things are going on as well. My name is Olayomi Koiki, and like I said, I haven't used the software for a very long time, so it's like I'm becoming a novice. Fulani always using insecurity method in order to fight for survival of power. Do you also agree with that statement that the Fulanis are very good? So yeah, I got that ready. Wow, I'm good. I'm still good using my software, even though I've not used it for a very long time. Now I need to bring my own camera into it. We haven't used this software for a very, very long time. I've been busy traveling to Nigeria, Africa. Now that is my picture there, my face. Thank you so much, those of you that have joined us on our TikTok. We love you. We appreciate you this afternoon for taking the time, because the social media is quite versatile. It's huge. And if you have 10 people, 45 people, we have about 45 on our TikTok. If we have 10 people watching, 20, we must appreciate your time. I have not been available because of the death of my mother last year, November. Like I said, may her soul continue to rest in peace. So we have a lot to look into while we are waiting for signal from Kogi State, where Sunday Igboho, aka Igboho Oòṣà, Owó Baba Dami, is paying a courtesy visit to the state. And we appreciate the governor. We appreciate all the traditional rulers from Ọba Ládọjà, Kábíyèsí, to Bàbá wa Ọọ̀ni Òrìṣà, Bàbá wa Aláàfin, and many others, Aláké and Ọba Oyekan and Ọba Olúgbọ́n, and all the kings, our royal fathers. We love you. We appreciate everything you have done so far for Sunday Igboho. Now, because of time factor, let's quickly hear what the Senate President have to say in this particular video.
You are seeing insecurity today. It's even increasing because the election is coming. As soon as election is over, watch out. The first 2 weeks, you will not hear any single bomb blast.
The Senate President Akpabio said, and I quote, in Abuja, that the reason tí a ṣe ń rí insecurity is because election is coming. Do you agree with that statement? Do you believe such statement? Do you accept such statement? Ṣé tí election bá ti ń bọ̀? Okay, Mr. Dayo on TikTok said, yes, I agree with the Senate president. So after the election, insecurity will just go, it goes down. Force of Nature also says yes. Easy Dollar says no. I just spoke to him not too long ago. He is in Miami.
He was in London for Igboho's birthday. Gani Oloyede said yes, that anytime election is coming, so it doesn't matter whether it's a Yoruba man that is there, or Buhari that is there, or Jonathan that is there. So it's just that anytime election bá ti ń bọ̀. Yoruba kids also said yes, of course. So anytime election is coming, we also have high insurgency rates of attacks, killings. I also have, Atiku spoke as well at their convention yesterday. Quite a lot is happening in Nigeria right now. ADC had their convention yesterday. I'm going to pick one or two of what they say. Peter Obi was there. So election is around the corner. The country is preparing for one election that might be a very, as long as the military do not overthrow the government, and that means it will be more problem. So, gbogbo èèyàn accept pé anytime election is coming, we always have what we called insecurity, right? Abi? Okay. So anytime tí election bá ti ń bọ̀, ẹ ṣé gan ni Ọlá DTV. Thank you so much. Let's hear that one more time before we move to the next one.
Because people are sponsoring it to distract you.
People are sponsoring terrorism, banditry whenever election is coming every 4, 4 years. So we will not see another attack until 2031, when the next election will be coming. But we've seen attacks happening before election. Is it that when election is getting closer? Okay, Mr. Ade Sheyi Olayode says it is the other way round. Ademola Olamilekan say it will still continue, but now it is multiple killings day by day. We lost some brigadier, some big, big military personnel. We lost them within the space of one month, and they are not fighting war. Atiku says, and I quote, that we are not at war. Yes, we are losing a lot of people. They are dying. Let's, Mr. Ade, because some of you are not reading the comments, so I have to read the comment out. Today, lórí TikTok at Instagram. Mr. Ade, let me just say, Mr. Ade, a very deceptive statement. It is meant to distract the ignoramus. Koiki, Akpabio is fooling the people. I don't accept, Koiki, don't accept what the Senate president is saying. Let's call a spade a spade. The Senate president is just using that as an agenda of, well, I mean, now says it is an agenda long, it is an age-long agenda of Islamized. How many people believe that Nigeria wants to be Islamized? How many people accept and believe such? Èèyàn mélòó ló gbà pé lóòótọ́ ni wọ́n fi Islamize Nigeria? Even though some of us are Muslims, we will not want an Islamic country. I don't want an Islamic country. I want a country where we are well open. Ibukun Ogunfẹ̀yìntì says, if yes, why? But he doesn't give any background information as to why. WHY. Okay, some are responsible and should be held accountable. Okay, if, well, we are waiting for signal. We are still waiting for signal. Open land is coming through. We are waiting for the signal. My staff are there. Chief is almost getting closer. As soon as we get a signal, boom, we join the information coming out from that end, that part of the world. In Anointment say, I strongly believe, but they have wholly failed, that this government has failed. Easy Dollar says, Fulani agenda is real. Thank you so much. Ademola Olamilekan says the agenda is real. So we are balancing the conversation this afternoon while we are waiting for signal from Kogi State. Let's hear one more time what the Senate President, Akpabio, the number 3 in Nigeria today, 1, 2, 3, after President Tinubu, Shettima, and then Akpabio. Good afternoon, user Karimot. Thank you so much, ma. We love all our sisters, our beautiful mothers, the motherhood, the motherhood is the best in the world. Anything you want to do, just have the right motherhood.
Mr. Peter says, no insurgent has been around since the past government and killing every corner of the country. Pípa yẹn ti pọ̀ jù. Bam, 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 bam. And when the Igbos always come out and say they're attacking people in Yoruba land, yesterday there was Fulani attack in Enugu State. That is not Yoruba land. So always remember that no matter how you want to portray that attacks only happen in the Southwest, you are also being killed on a daily basis. Let's go back and listen to Akpabio, number 3 in Nigeria today.
They don't know what else to do. They say this man is too good.
Let's go back, sorry.
You are seeing insecurity today. It's even increasing because the election is coming. As soon as the election is over, watch out. The first 2 weeks, you will not hear any single bomb blast.
So as soon as election don't finish, you will not hear any bomb blast. Do you agree with the Senate president? A lot of you say yes, but why is people not being... And who are those behind it? Who are those behind these killings? And what is the agenda behind it? Atiku spoke at the ADC convention yesterday, and it seems that they have something good for Nigeria. That's what they're saying. According to Atiku Abubakar, ADC chieftains, people of my own generation are in this game. What game? I don't understand. Is it football game, basketball, volleyball, long tennis, motor race game? Oh, it is politics game. As soon as I have a signal, I will be taking you straight to Okun, where Oloye Igboho, our brother, our father, the man of the people, will be visiting the state for 2 days. Akpabio is only talking of bomb blast. The killing, they are killing us by stealing our money. Okay. No insurgency has been seen the past government killing every part. Mr. Peter, thank you so much. Keep the comment coming. Power tap. Invite somebody else to come and hear. Let's hear what Atiku said yesterday, that this is a game, but we are worried about the next future, the next generation. Do you believe Atiku? Atiku has been contesting since the late MKO Abiola. Let's listen to.
You cannot get away compromising with criminals and terrorists.
Let's listen to him.
Now, what kind of a people are we? We must rise and make sure that there is change, and a genuine change, a sincere change, to rectify all these challenges I have enumerated.
Do you believe Atiku Abubakar that there will be change? Gani Oloyede say, jẹ́ kó jẹ́, jẹ́ kó jẹ́ kó, jẹ́ kó jẹ́, eat make I eat, chop make I chop, politician game. Because Atiku says this is a game, it's a game, game of numbers. Remember, the North always say they own Nigeria because they have the numbers. Without the North, the Southwest cannot win election. Interesting time ahead. Thank you so much. 53 people are watching us on YouTube. I know we're all waiting for signal. I'm so anxious to get the signal. As soon as I get a signal, we might just even end it and just let everybody go and watch it from our team so that I will not have to distract you, because I want to watch Chief presenting himself as he does. Akpabio is just applying the red herring approach. Let's hear one more time from Atiku Abubakar says, it is a game. We, this generation, me, Atiku, Obasanjo, Tinubu, Peter Obi, we have all enjoyed Nigeria, but many Nigerians have not enjoyed Nigeria. Why have you not enjoyed Nigeria? Why wait, you never enjoy Nigeria? Waiting Kosa, Atiku Abubakar is telling us.
We are people of my own generation are in this game. If
People of my own generation, anytime when you see Atiku and the people where they are around them, all these old, old men, they have enjoyed Nigeria and they are in this game to now make Nigeria a better place for me and you. We are the next generation. Are you sure? Deputy 9Q says, there is a lot of games going on in Nigeria. Koiki, be careful when they say they are in the game. Ade Tola says, Atiku that is afraid of terrorists.
Atiku that removed his post when Deborah was murdered. You see, people, they remember wetin Atiku do. Atiku posted Deborah. How many of you remember Deborah? Make I show Deborah face. I love when I'm using the software because it gives us the in-depth of playing with the computer. Let's remember Deborah. Deborah was spy killed right inside Nigeria. Until date, nobody don go prison for Deborah. She was actually lynched. And the person wey throw the matches, they laugh. Say, wetin I go do? Na we own this country. Wetin Yoruba people go do? Na we own this country. That is Deborah, a beautiful sister that was lynched by who? Deborah Yakubu was murdered and created an international uproar. Somebody is reminding me that Atiku removed that post of Deborah. Why, Atiku? Is it a game? Are you scared of Sultan of Sokoto? Thank you so much, Destiny 2140. These are our loyal fans. That means anytime we see green, these people, they be member, that they pay every month. Small, small money like 2.99. You too can be a member. It's free for anybody to watch Koiki Media. But if you think that you want to support us, you can do so by becoming a member, or you can just capture this image quickly, quickly. These details that I'm bringing on the screen now, it won't be long. Just capture it, screenshot, and use that to support Koiki Media. It is voluntary. Thank you so much. We are still waiting for signal. It is exactly 5 minutes past 2, local time in UK, local time in Nigeria. There's no hour. Oh, it seems somebody have dropped some coffee. That means somebody don't support us. Anytime when you hear that sound, it will be like coins. Now support. Thank you so much to our loyal members. Every one of you are loyal members, even if you are not giving money. So it's not because of money. Let's remember that Atiku says we are all in this game, but Deborah was lynched. Deborah was lynched until date. I'm sure some of you remember this video of Deborah. I don't want to click on that video, but that is the guy that lynched.
Now let's begin what's trending with the story of Deborah Samuel, a student who was brutally killed by her fellow students over remarks considered to be an insult to Prophet Muhammad.
Okay, okay. An insult to Prophet Muhammad. Can you live in a country where if you talk, say, Prophet Muhammad like this, they will lynch you? For how long are we going to be like that? Thank you so much, Destiny 2140. Say anything to the restoration of Yoruba nation and the humiliation of Alabosi. People think, say, because we go run away from Yoruba nation because Igboho don say na security from Tinubu. Yoruba nation is going nowhere. No retreat, no surrender. It's an ongoing project. It's an ongoing movement. But some of the reason why you are going to agree or disagree with us is when we start telling you things where you don't hear before, remind you. Can you live in a country where they can just lynch you because you say Muhammadu Sallallahu Alaihi Wasallam? Shey that kind of country where you want to live? Let's listen again to Arise News some few years back about this beautiful sister, Deborah. Now, don't forget Deborah.
Let's begin what's trending with the story of Deborah Samuel, a student who was brutally killed by her fellow students.
A student who was brutally killed by her fellow. You saw say those one, they be students. The people wey kpai Deborah, you sure say they be students? I don't sure say they be students too. I'm not sure. Anytime we say support Koiki Media, we specifically also mention it is voluntary. You do it, we will love it, we'll appreciate it. If you don't do it, just pray for the organization to keep growing. This journey to Kogi State has cost us a lot, but we are grateful to everyone that have put their effort to make sure that our staff can get there. From Shagamu, one of our staff spent almost 40,000 naira to get into Kogi State. Yeah, that is how expensive it is. 1,350 naira for petrol per liter. A country that has vast amount of crude oil. Let's go back again quickly because of the time.
But remarks considered to be an insult to Prophet Muhammad. Deborah was a level 2 student of Shehu Shagari College of Education in Sokoto State.
Are you sure you want to go and study in Sokoto where you can be lynched as a Yoruba Christian or as a Yoruba Muslim?
Mr. Peter said the only way from this killing is separation from the country. Simple. Stop talking. Just say break up from Nigeria. But before you go out of Nigeria, you have to educate, educate, put it out there for many people. Because of time factor, we've heard about Deborah. I don't want to stay too long about it. I just wanted to remind us because we forgetful people. Let's go back to Atiku one more time. And then I think I have Peter Obi spoke as well. They are going back and forth saying Tinubu government has failed on the insecurity that is affecting every Nigerian.
What kind of a people are we?
What kind of people are we? Irú èèyàn wo làwa èèyàn jẹ́ gan-an? Atiku Abubakar say, what kind of people are we wey dey kpai people, they dey kpai people, they dey kpai people, people dey kpai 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 people, kpai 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 people, and we no do anything. I love Nigerian politicians. He put on his hat. What kind of people are we? Any small thing now, he go run. He can't go to Dubai now because there's too much problem there with the fighting going on.
We must rise and make sure that there is change. And
We must rise so that there can be change. Which kind change?
a genuine change, a sincere change to rectify all these challenges I have enumerated.
Hey, pẹ̀lẹ́. Okay.
We are people of my own generation are in this game, if you call it game.
If you call am game, whether na Manchester, as who is topping the Premier League? Sorry, I live in UK, but I'm so novice about Premier League. I don't know anything about Premier. Okay, I might find out because I have the paper of yesterday. As a journalist, I've not been out today, but I can tell you yesterday, I might have it here. Who is topping the? Is it Arsenal? Okay. Ah, Arsenal, I don't ẹ̀yin ọmọ Arsenal. Ah, ọmọ Arsenal played 31, win 21, draw 7, lose 3. Kí ni meaning F? What's the meaning of F? 60, A 22, point 70. The Man City. Ah, Man U, Man U, Man U, Manchester United. Ah, ti Sunday Igboho's team. Ah, number 3. Ah, Tottenham. Ìsàlẹ̀ lẹ́yìn wà. Láàkúlì Jàláìlì. Wolves. Ah, bye bye. Burnley, West Ham. I'm sure you like that part, is it? Arsenal. Who be Arsenal fan? Make una put your hand up. Arsenal fan. Atiku say it's a game between the first three, Arsenal, Man City, and so let's put it this way. Tinubu is Arsenal because Tinubu is the one that at the moment is the one in the power right now. Tinubu na Arsenal. Atiku na Man City. Peter Obi na Man. Ah, you know, I can't give Peter Obi Manchester United though, because Igboho, ah, Peter, no, no, no. Let's reverse it. I think I'm going to give Peter Obi, I'm not going to give Peter Obi Manchester City. No. Aston Villa. Peter Obi, Aston Villa. Because Peter Obi doesn't know where he wants to be. Today, he be Labour Party. Tomorrow, Nigeria politician. They are like content creator. Nigeria politicians are like, good afternoon, good morning, and welcome to my studio. This is Koiki Media. Now that we still dey play, Yoruba Ronu, laughing, laughing, laughing. Okay, laugh and cry to your own throat. Ah, Man U fans don't they come? I don't see Man U. Hey, Garcia Afua. I don't understand Hausa. I don't be Hausa. If you like, call Garcia Afua. What be Garcia Afua? We be Yoruba people. Destiny says the governor of Ondo State has been giving free land allocation to Fulanis that are massacring our people in Akure. We have a lot of Alabosi in Yoruba land. Up Arsenal. Okay, ah, àwọn Arsenal ti ń jáde o. Arsenal is topping the league. All right, let's go quickly because of the time. So we don't hear Atiku. Let's move forward. While I'm waiting for signal, the Nigerian economy is not doing very well. Let's hear from Atiku again here. Our economy is gone. Our sovereignty is gone. Our security is gone. Our education, everything is gone. No be me talk am o, na Atiku talk am.
And particularly members confronting us as a country and as a people, as we stated on this platform. What I would like to appeal
Mr. Olayode say Atiku is grandstanding. I will take him seriously if he speaks out Profusely about the brothers killing. Atiku is not talking about the Fulani killing. No. The him go upset people wey dey for north.
Nigerians, and particularly members of the ADC, is to make sure that this time around we really mean to change the situation in the country.
How?
I remember when APC was being formed, the entire political leadership in this country from various parties stormed into my house
To do what? Is it in the night or in the afternoon?
and said, "Look, if you don't come into APC, this is not
Do you think that APC will survive after President Bola Tinubu, whether he returned back, whether he lose the election, however, whichever way? Do you think that APC, the current political party running the government, will still hold after President Bola Ahmed Tinubu? Do you think so? Rotimi Amaechi is also angry with Tinubu. This is what Rotimi Amaechi said.
Nasarawa, people were running away.
Rotimi Amaechi says, "Are we at war?" Yoruba Ronu said, "No, no, capital no." Is it, what question did I ask? Would APC still hold together after President Tinubu? Rotimi Amaechi don't talk. Oh. Atiku is part of this insecurity coming from Yoruba Kid. Ibukun Ogunfayeti says, "Who is footballing games? Is it true that Sunday Igboho started a new security outfit called Ijaikun?" Ijaikun is a private security. It has nothing to do with the one that Igboho is going to put out, which is Iruekun. I know the name sounds almost similar, but since Chief did not contest Ijaikun when they visited him at his house in Soka some few weeks back, that means it's a private. That one is a private, set up by someone that wants to use it to help. If you have hotel, you have a school, you have church, they can deploy people there. They're fully registered in Nigeria. So Ijaikun is a different thing from Iruekun. So two different security outfit. But Igboho is aware of the Ijaikun because they paid him a courtesy visit, just like he's doing right now to Kogi State. So we'll be bringing the show to an end. I might come back immediately after 3 p.m. But before that, I've not seen signal, and I hope we're enjoying the little time we're still spending while I'm also running tests on my software, because this laptop gave me wahala. I couldn't get the audio out. I have to go on YouTube, read some video, watch some video rather, go back, reboot. It came back, no comment. It don't come now. Politicians. Politicians. Let's hear what Rotimi Amaechi said, because I don't want them to say, "Hey, Koiki, you're APC. Yoruba Nation is finished." When I was shouting Yoruba Nation, now listen to me. You now talk to me. The way you now no answer me then. Eh? When we say Yoruba Nation, you say no, no, no one Yoruba Nation. Bẹ́ẹ̀ni, Ọlọ́run ló máa fún wa ṣe lágbára Ọlọ́run. Ẹ ṣé gan yẹn wa. I say, they will do Yoruba Nation, dissolve Nigeria. And I want to show you the article of the Yoruba Assembly I talked about yesterday. So let's listen to Rotimi Amaechi and move on swiftly.
What are they doing with the money?
Which money? Rotimi Amaechi, you were the minister for transport. Which position Buhari give this man? How many people remember the position where Rotimi Amaechi collect when Buhari was in government? Say Baba, Rotimi Amaechi. I think he was the minister for transportation. How did he do during that tenure? All squander money, wasteful wastage. Yoruba kids say after Tinubu second term, APC will be PDP. They go join APC, become PDP, because all the people wey dey follow Tinubu from the north, they go run back. Ojú ayé ni gbogbo wọn ń ṣe. Gbogbo àwọn northerners lénìí, ojú ayé ló ń ṣe pẹ̀lú Tinubu. Ẹni bá rò pé wọ́n nífẹ̀ẹ́ bàbá Tinubu, irọ́ ló ń pa. Every politicians from the north, they just want Tinubu to complete whatever he wants to do and give power back. Because Igbo people will never be president. Kò ń ṣèpè, who is going to give power to Igbo people so that they can have their own agenda? If people like cry from here to the kingdom come, power can never go to the southeast. It is the way Nigeria is structured. So is that balanced country?
So you want people like that to be happy? Let them fight for whatever they can fight for. But Igbo people, some of them, they say they want Biafra, but behind the scene, they work with Peter Obi. We want Biafra. Na Biafra. Nnamdi Kanu is our savior. Nnamdi Kanu. They don't abandon Nnamdi Kanu for Sokoto prison. Not they abandon it. They don't abandon Nnamdi Kanu. Yes, Rotimi Amaechi was the minister. I remember transport. Till date, transport no dey Rotimi Amaechi hometown. No transportation in his hometown. No road to his hometown. People don't travel go Kogi State. The roads are bad. Minister for Transport. Make you very
I watched yesterday, Nasarawa.
Kí ló ṣẹlẹ̀?
People were running away from their community like civil war.
I like that one. People were running away from their places in Nasarawa as if there's civil war. I thought they said Koiki and Igboho wanted to bring the war. Àtẹ̀dúpẹ́ pé ẹ ti yọ̀ yẹn kúrò lẹ́nu wa nísìn. Pé ah, Koiki ìwọ ló fẹ́ wá dágúnlẹ̀, Koiki ìwọ ló fẹ́ wá dágúnlẹ̀, ìwọ ni ìwọ. You can't sit down in London and be shouting like that. Come back home, come back home, come back home. Now we are grateful we are back home peacefully. I went to Nigeria. Somebody say, I say there's no place like home. He said, but you are in London. You used to say there's no place like home. Ibo ni mo ti bẹ́ẹ̀ sọ yẹn? Ibo lèmi àti ẹ ti sọ yẹn pé there's no place like home? Can I compare the way I chop amala, wey be the fresh iyán, fresh fish in Nigeria with what hot weather, with the one wey I dey here, Easter dey blind me every time? Say, yeah. At least today, we are not the one bringing war. When I was, no, I'm not. Does this place look like home? Okay, you can't see the background. I'm not at home. I'm currently in England. England. You say England. England. You say England. I'm currently in England. I watch a girl that does a content. Content for Nigeria. She speaks like somebody who just arrived, and after a while she go say, "I beg, give me money, make a chop." How many of you have seen that content? Content creator are making money on the social media. Continue to make money because there's no job. When we finish this Igboho visitation, we go come start a lot of. I have many things that I want to quickly push to you all because IMF don talk about UK. UK where I dey, eh? I don read something from UK where I don dey scared. It's downgraded. Do you know what I mean? That a country is downgraded. The moment your country is downgraded, you are in serious soup. Ẹ má bínú, I'm looking at this camera. I forgot say I get camera wey dey that side. I cannot see signal yet, but as soon as we have signal, trust me, I will be taking you. So I have just about 10 minutes and make we come back for okay, kí ló sọ?
Civil war image came back to my head. And I asked, look, when I was governor of Rivers State, you can't commit a crime in Rivers State.
Okay. Oh, yeah. The same thing with Peter Obi dey talk. I beg. Okay, let's quickly look at this Yoruba Assembly, Nigeria. They spoke yesterday in the communique, and they were in the news yesterday. So for those of you that didn't see, this is the people I was talking about yesterday. Àwọn tí mò ń sọ̀rọ̀ ẹ̀ lánàá lélẹ́yìí. Yoruba Assembly, because I have to go now in just under 5-10 minutes. Yoruba Assembly vows to resist unconstitutional takeover, threatens to push Nigeria for dissolution. This one will be Baba Akintoye group o. They have nothing to do with Baba Akintoye. But these ones are saying that we will leave Nigeria if the military take over. The assembly revealed that the idea for the summit was triggered by report of some northern cabal that are in the military wants to overthrow Buhari. I say Buhari, Buhari don't die. Wants to overthrow Tinubu. When Buhari was there, there was no coup. Why do you want to overthrow? Even Benin Republic just had election. And the people who lost and win, they don't congratulate each other. You remember there want to be a coup in Benin, but Nigeria took fighter jet there, bam, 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 under the courtesy of France. Anyway, since we haven't picked up signal, I'm going to go and then come back and then we will take it from there. But oh, I can tell you there is a signal. I don't see signal. Let's move straight back to Kogi State. Igboho, there is a signal. I think I can see a signal from the Koiki Media team all the way from, okay.
Media bring the world closer to your doorstep.
Okay. That is a signal. A signal have just been picked.
Ẹ má bínú sí wa, à ń dẹsẹ̀ dé bàbá wa nítorí pé a fẹ́ dúró ní ojú ọ̀nà.
Okay, they are still waiting.
Fúlàní bandit kẹ́rù rẹ o, Ìgbòho dé o, Ìgbòho òòṣà dé o, Fúlàní bandit kẹ́rù rẹ o.
Look at the serene. Look at the rocks in Kogi land.
Ìgbòho òòṣà
The last time I went through Kogi was 1998 when I went to Abuja to get my UK visa. I traveled by night, came back on the flight. So anyway, and I guess our staff, this is the only person that will be live now. Yeah.
Ìgbòho òòṣà dé, káàbọ̀, ṣé dáadáa. Ibẹ̀ ló kàn, ibẹ̀ ló kàn.
Oh, that's Chief's vehicle. I can see Chief. Yeah, that's the convoy. Oh, yes.
Koiki Media bring the world closer to your doorstep.
Ẹ jẹ́ n gbé wá báyìí tẹ́ wà mí báyìí.
Adéyẹmọ Ìgbòho òòṣà dé o.
So yìí tẹ́ wà mí báyìí. Those of you on TikTok, sorry, we will not be allowed to show you. TikTok is going to flag it.
Koiki Media bring the world closer to your doorstep.
Yeah.
Bá mi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho òòṣà, àwọn ni ẹ ti ń wò tí a ti fẹ́ wọlé sí ìlú Ìfè ní Okun land, Kogi.
Ìgbòho wọlé. Ìgbòho wọlé dé. Ó wọlé sínú Kogi. Ìgbòho dé. Ìgbòho dé kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Gbogbo ìlú mì tìtìtìtì. Look at the people watching us now. The moment they hear Ìgbòho on Facebook.
Àwọn ni ẹ ti ń wò tí
Let's see if I can bring those of you here as well to join and watch it with me.
àwọn ọlọ́dẹ ti ń pàdé wa
So I pray the signal will hold. Igboho is live and direct all the way from Kogi State. And this is Koiki Media.
lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bàbá wa
Let's turn the light off so that we can get a better view. Sorry, those of you, I can't show on TikTok because TikTok is going to flag it. It doesn't like when we show things on the other side. I don't know why. So the moment TikTok starts seeing that you have, it's going to flag it, and I don't want my channel to go. So what we can do for those of you on TikTok, I don't know how you want to do it. Should we just end TikTok? Kẹ́ lọ wò lórí Facebook. I am live on Instagram.
Adéyẹmọ Ìgbòho òòṣà, wọ́n ní ká sọ fún
Ẹ lọ wò lórí Instagram. Ẹ lọ sórí Facebook ní Koiki Media. Ẹ lọ sórí YouTube, and then you can watch it from there. I'm very sorry. I will love when I finish, I will download the video and put it back on TikTok.
wọ́n ní ká sọ fún.
Thank you so much, everyone on TikTok. Go and join us so that we can watch it together. Igboho in Kogi State. So Olóyè Igboho ti wọnú Kogi State. Òun náà ni ẹ ti ń gbọ́ yẹn. Those of you here, I have to use another phone. So I'm going to end this one and bring you back again. Thank you so much. Bye for now. So ẹ̀yin tí ẹ wà níbí báyìí, mo kí yín. Òun náà la ti ń wò yẹn láti Kogi State ni Olóyè Ọmọdé Yẹmọ ti wọlé dé.
Koiki Media bring the world closer to your doorstep.
Okay.
Ìlú Ìfè ni a ti wá sí níbi tí bàbá wa Sunday Adé.
Okay. I might remove my camera for now.
Koiki Media bring the world closer to your doorstep. Ẹ bá wa gbọ́ léṣe bọ̀tì.
Igboho live and direct.
A ti wà ní ìlú Ìfè ní Okun land ní ìpínlẹ̀ Kogi, Okun land àti débẹ̀nsì. Ẹ̀rọ ẹ̀tàn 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 ẹ̀tàn.
Mo kí àwọn staff wa, please support us so that we can get our staff back home tomorrow by God's grace.
Koiki Media bring the world closer to your doorstep.
Ìgbòho wọlé dé, Ìgbòho kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, ó dé, ó dé, Ìgbòho wọlé dé,
Koiki Media, Koiki Media bring the world closer to your doorstep. Bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn lẹ́ ń wò tí wọ́n ti wọlé sí ìlú Òkun ní ìlú ibi tí àwa ni wọ́n pè ní
ó wọlé sínú Kogi, ó wọlé kanlẹ̀. Once again, we appreciate everyone that have joined us. Please remember to support, voluntary donation. We appreciate it. Thank you so much for everyone that have joined us. Lẹ́ẹ̀kan sí, mo kí ẹ̀yin èèyàn wa tí ẹ ti darapọ̀ mọ́ wa káàkiri. The signal is playing out, but we will manage it as much as we can. So we will manage it as much as we can. There's nothing we can do. The signal is going on and off. So ẹ má bínú sí wa. I wish we can do something better, but unfortunately, there's not much I can do regarding that. So lẹ́ẹ̀kan sí,
Ìfè.
that is Igboho arriving right there in Kogi State. Bọ̀ Kogi, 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 Kogi. Okay. Once again, we are still having problems with the signal. As you know, there's nothing we can do to that. It's beyond, there's something we can do to it if we have enough resources. There's a way we can bypass the internet and the ground and use a better one, but it's going to cost me a lot of money, and we haven't got that resources for that today. So there's nothing much I can do than manage what we have. So let's come in again.
Àdìsá owó bàbá Dámì, káàbọ̀, ṣé dáadáa ló dé? A ti ń retí rẹ o.
Káàbọ̀, ṣé dáadáa ló dé?
Káàbọ̀, ṣé dáadáa ló dé? Àdìsá owó bàbá Dámì, káàbọ̀, ṣé dáadáa ló dé? A ti ń retí rẹ o. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ bàbá ni ẹ ti ń wò tí wọ́n ti dúró ní ìlú Ìfẹ́ ní Okun land ní ìpínlẹ̀ Kogi tí wọ́n ti fẹ́ kí àwọn ládéládé lóyè lóyè. Koiki Media bring the world closer to your doorstep. Bàbá is here, Ọmọ Adéyẹmọ is here, Àdìsá one, Àdìsá one, àwa ó one.
Ó wọlé, ó wọlé kanlẹ̀.
Koiki Media bring the world closer to your doorstep. Ìlú Ìfẹ́ ní ìpínlẹ̀ Ògùn ní Kogi land ní àwà níbi tí ọ̀pọ̀ èèyàn ti kọ́wọ̀ọ́ rìn pẹ̀lú bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà Àdìsá one.
Bẹ́ẹ̀ni, àdúpẹ́.
Ohun tí bàbá wa bá wà ní ọ̀rọ̀ ètò ààbò bí
Once again, live and direct is Koiki Media all the way from Kogi State, where we are currently bringing you as it is happening there.
ilẹ̀ Yorùbá ṣe máa wà lálàáfíà.
Mo kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí i. Please like, share, and remember to subscribe to our channel. The signal is not going well, but we'll have to manage it. There's not much we can do. It's beyond us. But as you can tell, Igboho is currently now in Kogi State, making some few stops. As you can see there, making some few stops. Please bring as many people in and let's continue to, let's just play this while we're waiting for that to come.
Ọmọkùn ọmọkùn, àsìkò ti tó láti gbòmìnira.
A kú ojú lọ́nà o. Ní ilẹ̀ òkun, ẹgbẹ́ Oòduà Nation ló ń pe gbogbo ènìyàn láti wá pàdé bàbá wa Chief Dr. Sunday Ìgbòho Òòṣà káàbọ̀ sí ilẹ̀ òkun.
Ní ọjọ́ 15 àti ọjọ́ 16 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí, àwọn olùgbàlejò gbogbo lọ́balọ́ba nílẹ̀ òkun lábẹ́ alákòóso wọn, Ọba Dr. Solomon Délé Owóníyì Òtítọ́lékè Owóyọ̀mádé one, the Ọbàró of Kaba, àti alága gbogbo lọ́balọ́ba nílẹ̀ òkun.
Ẹ jẹ́ kí atúyàyà kí atúyàyà láti wá pàdé Chief Dr. Sunday Ìgbòho Òòṣà láti Ẹgbẹ̀mẹ́kùn títí dé Ìsọ́lú, Mọ̀bà, Ayédòrò, Ìyàmóye títí dé Ìyàrá wá sí ìlú Kàbà, gbogbo ilẹ̀ Borno pátápátá títí dé Ọ̀wọ́rọ̀, gbogbo wa ní ká jáde láti wá pàdé àlejò pàtàkì yìí.
A tún fi àsìkò yìí.
Ohun tí bàbá wa bá wà ní ọ̀rọ̀ ètò ààbò bí ilẹ̀ Yorùbá ṣe máa wà lálàáfíà, tí Fúlàní ò ní jí wa gbé mọ́, tí wọn ò ní rape.
Once again, quite a lot of interruption there with the signal, and it has got to do with the network. I wish we can do something to that, but we can't do anything to that. So it is beyond our power. So mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé lọ́tùn lósì. So let's kick this in again and we come back as well again.
Ọmọkùn ọmọkùn, àsìkò ti tó láti gbòmìnira.
A kú ojú lọ́nà o. Ní ilẹ̀ òkun, ẹgbẹ́ Oòduà Nation ló ń pe gbogbo ènìyàn láti wá pàdé bàbá wa Chief Dr. Sunday Ìgbòho Òòṣà káàbọ̀ sí ilẹ̀ òkun.
Ní ọjọ́ 15 àti ọjọ́ 16 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí, àwọn olùgbàlejò Gbogbo lọ́balọ́ba nílẹ̀ Òkun lábẹ́ alákòóso wọn, Ọba Dr. Solomon Délé Owóníyì Òtítọ́lékè Owóyọ̀mádé one, the Ọbàrò of Kaba, àti alága gbogbo lọ́balọ́ba nílẹ̀ Òkun. Ẹ jẹ́ kí atúyàyà kí atúyàyà láti wá pàdé Chief Dr. Sunday Ìgbòho Òòṣà láti Ẹgbẹ̀mẹkùn títí dé Ìsọlú, Mọ̀pà, Ayédò, Ìyàmóye, títí dé Ìyàrá wá sí ìlú Kàbà, gbogbo ilẹ̀ Borno pátápátá títí dé Ọ̀wọ́rọ̀, gbogbo wa ní ká jáde láti wá pàdé àlejò pàtàkì yìí. A tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa, ààrẹ orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, fún ètò ààbò tí ó gbé fún bàbá wa Ìgbòho Òòṣà.
Bàbá wa Àdìsá ọmọ Adéyẹmọ wọ́n yà sí bàbá
Àkú oríire o ní ilẹ̀ Òkun.
Wọ́n yà sí ilé Tolúlọpẹ́ Arótilé láti kẹ́dùn pẹ̀lú ìyá ìyá ẹ̀ àti bàbá ẹ̀.
Wow, very good. That is very good. That is very good.
Koiki Media, bring the world closer to your doorstep. Ṣùgbọ́n nígbà tí a yà síbẹ̀, network yẹn ó ṣe bákan bákan bákan. Ẹ bá wa padà share, ẹ bá wa padà share kí àwọn èèyàn kí wọ́n darapọ̀ mọ́ wa padà ní orí ètò. Koiki Media, bring the world closer to your doorstep. Ilé Tolúlọpẹ́ Arótilé ni bàbá ṣẹ̀ ti kúrò ń sìn. Ṣùgbọ́n nígbà tí a wà nílé wọn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí, ó ṣe ní láàánú wípé network ó já wa ń tàn mọ́. Koiki Media, bring the world closer to your doorstep. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá ní ó tó gẹ́ o, alùbàtà kan ò kì í dárin. Fúlàní bandit, ẹ kó ẹrù yín. Fúlàní bandit, ẹ kẹ́rù yín o. Nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ kẹ́rù yín, ẹ bá wa ṣí, ẹ bá wa pín lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bàbá ti bá mọ̀lẹ́bí Tolúlọpẹ́ Arótilé tó kú sójú ìjà ńgbà yẹn, bàbá ti bá wọn sọ̀rọ̀, wọ́n ti bá mọ̀lẹ́bí wọn sọ̀rọ̀. A dúpẹ́ lọ́wọ́ bàbá nítorí pé aláàánú Yorùbá, aláàánú Yorùbá, aláàánú mẹ̀kúnnù, aláàánú mẹ̀kúnnù ni bàbá jẹ́. Koiki Media, bring the world closer to your doorstep. Aláàánú Yorùbá, òde o, òde padà. Aláàánú mẹ̀kúnnù, aláàánú àgbẹ̀, aláàánú ìyálájé, ìyálọ́jà, òde o, òde o. Ẹ bá wa pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ jẹ́ kí wọ́n mọ ìlú Ìfè ní ìlú ibi tí a gbé bí Tolúlọpẹ́ Arótilé. Bàbá dúró, wọ́n yà sílé mọ̀lẹ́bí Tolúlọpẹ́ Arótilé. Lára ògo adúláwọ̀ ọjọ́ ọ̀la tí wọ́n ti fi ṣòfò ní Tolúlọpẹ́ jẹ́. Ṣùgbọ́n mo gbà ládùúrà yìí pé Ọlọ́run bá máa bá wa dáwọ́ gbogbo ìfi ẹ̀mí ọmọ káàárọ̀ òjíire, ìfi ẹ̀mí wọn ṣòfò, Ọlọ́run bá máa bá wa dá dúró. Lákòókò yìí, a fi àkókò yìí a fi sọ fún yín pé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà Àdìsá wọn, bàbá ní ẹ̀yin Fúlàní bandit, wọ́n ní kẹ̀kẹ́ rù yín o, wọ́n náà wọ́n ti dé o, Ìgbòho
Once again, live from Kogi State, as we continue to monitor the arrival of Chief Sunday Igboho into Kogi State, Okun land to precise, where Chief will be hosted. And as we say on this platform, we might end this broadcast because our team on the other side will pick the signal from the YouTube, and I will be back later on when I will be giving you everything you need to know. So mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. So and on that note, thank you so much for those of you that have watched.
Òòṣà ló sọ bẹ́ẹ̀ o, bàbá ti dé o, kò ń ṣe ṣeré ṣeré o, má fojú di.
And we'll be back again later. So gbogbo ẹ̀yin tí ẹ wà lórí YouTube, mo kí yín pé ẹ ṣé gan ni tí ẹ darapọ̀ mọ́ wa. Àwọn team wa tó wà on the ground, they will take over from here now, and I would be monitoring the situation from the studio here. And if there's a need for me to be back for more analysis, we will do that later. But for now, thank you so much, everyone that have joined us this afternoon. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí o. Bye for now. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ ṣé gan ni o. Bye for now.